Bí mo ṣe wà yìí, nǹkan mẹ́ta ni mò ń search lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run á fi fún mi lówó àti peace of mind, kí n tó wá ní long life, ó ti tán.
Ọjọ́ burúkú èṣù gbomimu ní ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2025 jẹ́, nígbà tí ìròyìn nípa bí ọ̀dọ́mọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú ní tí àwọn èèyàn mọ̀ sí Mr Sanku Comedy tàbí Sanku ṣe ní ìjàmbá ọkọ̀ lójú ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́ jẹ jáde lórí ẹ̀rọ ayélujára. Orúkọ rẹ̀ gangan ni Raji Samad Adétọ́lá, ọmọ ọdún 25, 25 years ni. Ó jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ní ọdún 2021 ló bẹ̀rẹ̀ iṣẹ́ adẹ́rìn-pọ̀ṣónú kápanilẹ́rìn lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí skit maker. Ó jẹ́ ẹlẹ́sìn Islam. Kò sí àkọọ́lẹ̀ tó fìdí múlẹ̀ nípa bóyá ó níyàwó tàbí bóyá ó bí ọmọ. Ìròyìn fi yé ni pé ọkọ̀ Lexus tí Sanku fi ní ìjàmbá yìí ti ní ìjàmbá léraléra ṣáájú àsìkò yìí, ṣáájú eléyìí tó padà wá rán sí ọ̀run àrèmábọ̀ náà. Wọ́n tilẹ̀ ní orí ló kó adẹ́rìn-pọ̀ṣónú náà yọ ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn kó tó wá ní ìjàmbá pẹ̀lú ọkọ̀ náà èyí tó yọrí sí ọ̀run.
Ọmọ bámi ẹ̀ wọ bí ó máa gbìyànjú tó máa bá wọ bí ó máa gbá ẹ̀ lọ.
Mọ́tò àbàjẹ́ straight.
Àtẹ̀jíṣẹ́ kan láàrin Sanku àti ọ̀kan lára àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ẹ ṣe àfihàn rẹ̀ pé ó ń sọ fún onítọ̀hún wípé òun ò lè ka iye ìgbà tí òun ti fi ọkọ̀ náà ní jàǹbá. Èyí ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé bó bá jẹ́ pé ọkùnrin náà ní ìfúnra ni, wọ́n ní ó ṣeé ṣe kó ti mọ̀ wípé níṣe ni ikú ń pa àrokò pẹ̀lú àwọn ìjàmbá ọkọ̀ léraléra náà. Àwòrán ọkọ̀ tí ó gbẹ̀mí Sanku rèé o. Èyí ni àwòrán ìgbà tí ó ra ọkọ̀ náà nínú ọdún 2025 tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń kí kú oríire nígbà náà lọ́hùn-ún láì mọ̀ pé ọkọ̀ náà ni yóò padà jẹ́ sábàbí ìpapòdà rẹ̀. Ọkọ̀ náà ni ẹ̀ ń wò yìí lẹ́yìn ìgbà tó ní ìjàmbá tán. Bí èèyàn bá jorí ahun yóò bu omi lójú bí ó bá rí ọkọ̀ náà. Níṣe ni ẹkún pa ẹkún jẹ tí ọ̀fọ̀ ṣẹ̀ tí ìbànújẹ́ ṣe òde páro níbi ètò ìsìnkú ìlúmọ̀ọ́ká adẹ́rìnpòṣónú náà, èyí tí wọ́n ṣe ní ìlànà ẹ̀sìn Islam ní ìtẹ́ òkú Owó Ẹ̀bà tó wà nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2025 yìí. Àdúrà wa ni pé kí Ọlọ́run bá wa tu àwọn òbí rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn ọ̀rẹ́ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ tó fi mọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ nínú. A ò ní gbọ́ ìṣẹ̀lẹ̀ láabi sẹ́nikẹ́ni nínú àwọn adẹ́rìn-pòṣónú àti àwọn amúlùúdùn lápapọ̀ mọ́. Ẹ dákun, ẹ bá mi subscribe sórí YouTube mi, Yemi Dynamic TV, kí ẹ tan notification sílẹ̀ láti máa mọ bí a bá ṣe ń ju àwọn fọ́nrán tuntun jáde lórí YouTube yìí. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe ń bá mi subscribe. Kí a má fi kú yọ ẹnikẹ́ni, kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí oko bàbá rẹ̀ ò ní dìgbòrò. Àdúrà tó yẹ kí gbogbo wa jọ máa gbà ní pé Ọlọ́run ò ní jẹ́ àgbọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.